Màmá tọ́jú ọmọ yín, ọmọ gbọ́ tóbi ẹ, kó bàbá tọ́jú ọmọ yín, ọmọ gbọ́ tóbi ẹ. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la. Màmá má jẹ́ ó sú ẹ, bàbá má jẹ́ ó rẹ̀. Alágbàtọ́ má jẹ́ ó sú ẹ, tíjà má jẹ́ ó rẹ̀. Torí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wọ́ọ̀la. Tó bá sú yín pẹ́rẹ́, wàhálà ní fọ́mọ lẹ́yìn wọ́ọ̀la. Ọmọ mi ò yé o bá tèmi.
Ọmọ mi ò.
Ọkọjá bẹ́ẹ̀ lónìí, ẹ ti máa ń gbórin tipẹ́tipẹ́, ẹ mọbi tó ti wá. Ẹ mo sọ fún yín pé ojú àwo làwo fi ń gbọbẹ̀. Mo ní àgbàlẹ̀tù ọmọdé làwo. Ọkọjá bẹ́ẹ̀, ẹ rí i pé àwọn bàbá tẹ̀ ń wò lórí ètò yìí, àwọn náà kọrin yìí o. Ọ̀pọ̀ nù yín ọmọ ó lẹ́rìí, èmi kọ́ ní ìdákọ̀ wọn torí pé ẹnu oníkànlá ti ń gbọ́ pọ̀n wú. Ẹnu bàbá wa fúnra wa fúnra wọn náà máa so kọ wọn. Ẹ bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nù yín ẹ̀dùnmọ̀ gbórin ẹ mẹ́ni tó kọ́ ó lẹ́ ń gbọ́ yìí, ẹ̀tún enjoyment ẹ gbà.
Bàbá má jẹ́ ó sú ẹ, màmá má jẹ́ ó rẹ̀, ọmọ má jẹ́ ó sú ẹ, ọmọ má jẹ́ ó rẹ̀, nítorí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wọ́ọ̀la.
Mọ̀jì ó rẹ̀ ọ́, mọ̀jì ó sún ẹ. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o, níbi tí èbó ti kórin iṣẹ́ wá tó dunlẹ̀. Mo ní Baltimore làwọn fi kalẹ̀ sí nípínlẹ̀ kan tó ń pè Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ wò ó, Babalonta Digital Studio láti beam live to the world. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ní China, lẹ́ ń wò wá ní Germany, lẹ́ ń wò wá ní India, bẹ́ẹ̀ yìí ti Nàìjíríà náà. Bàbá wa rèé o. Mo ti ń sọ láti bí ọ̀sẹ̀ 2, mo ní à ń gbé bàbá kàbìtì kan bọ̀ lórí ètò. Ẹ̀yin náà ẹ wòran, ẹ wẹnu lẹ̀kẹ́, ẹ wẹnu ọkọ́. Àwọn tó ti ń ta gìtá kó tó di pé wọ́n bírú àwa yìí kan tiẹ̀ tó sorun, àwa náà ti ń ta gìtá, wọ́n yìí ń ta gìtá ń lọ. Nǹkan tó bá mọ̀ ọ́n ṣe, ẹ wò ó, kò ṣeé gbé kúrò lọ́wọ́ ẹ gbà. Àwọn èèyàn wa ti gbórí wọlé ò borí wọn. Ryan Sheriff, Pastor Israel Olúkáyọ̀dé, Joy Ayọ̀bámidélé, Aṣíwájú Wálé Aróbí ẹ̀kẹ́, mórí yín. Àárín ọlá Àyànṣínà mọ́lẹ́yìn náà, Táyé Linda Olúwayọ̀mí, mórí yín, ẹ kú àbọ̀.
Sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la.
Ẹ wo, àǹfààní wà fún yín láti pè sórí ètò lónìí o. Kẹ́ ẹ bá wa kí bàbá wa, àlejò wa. Nọ́mbà tẹ́ máa pè sílẹ̀ ń wò lórí ìwòran yín yẹn, 443-410-2427. Kẹ́ ẹ bá wa pé bàbá wọlé. Orin eléèbó ẹgbẹ́ sí yìí, òun náà pè ní èèyàn ṣòro. Mo ní bàbá wa náà ṣe léyìí, èèyàn ṣòro náà pé ẹ tí gbọ́. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ kú àbọ̀. Táíwò ẹ máa wó falà mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Prophetess Esther Olúwaṣògo, mo kí yín. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Àlejò wa ti wà níkàlẹ̀. Ẹ̀ ń gbọ́ orin yẹn, ó dùn mọ́ yín, ẹ sì ń jó.
Ẹ jẹ́ àwọn agbami ètò straight away. Ẹ mọ̀ káàsán o, bàbá wa.
Kàsán o, Agboola.
Ẹ gbọ́ voice yẹn. Daddy wa, ẹ kú jọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú, ó tún lẹ́kùn sí, ó tún
A ti ń gbórin yín, a ti ń rójú yín. Ẹ àmọ̀ pé ẹ̀jẹ̀ wá bá wa lálejò ní studio wa yìí.
Ẹ ṣé o.
Olúwa ọba ṣeun.
Ọlọ́run ló ṣe o.
Ẹ dákun, ǹjẹ́ ẹ lè bá a sọ gbogbo orúkọ yín fún àwọn èèyàn wa tán wò yín lé?
Ó ṣe. Ṣínà Àyìndé Bákàrè, like father like son.
Wọ́n ní Ṣínà Àyìndé Bákàrè, like father like son. Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé ẹ̀ fún wa ò bóyá jẹ́ like father like son.
Ó ṣe. Bàbá tó bí mi lọ́mọ ló ń jẹ́ Àyìndé Bákàrè. Mo bá gìtá ńlé.
Jésù.
Mo dẹ̀ bá music ńlé.
Ẹ bá gìtá ńlé, ẹ bá music ńlé.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yín gan kọrin.
Iṣẹ́ gìtá olórin.
Bàbá yín ta gìtá.
Àwọn ni oníjùjú tó kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́.
So bàbá yín ni Ṣínà Bákàrè, Àyìndé Bákàrè la máa ń gbọ́n gbà wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn tí ẹ̀ jẹ́ abalẹ̀ tá mi ń pè wọlé.
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà tẹ́ ń pè wọlé sí yìí o, a lè gbé báyìí, a wà lórí ètò. A wà lórí ètò báyìí, a lè gbé nọ́mbà eléyìí, a wà lórí program, yes. Ẹ pè wá padà later. Ẹ pè wá padà later. Tẹ́ bá fẹ́ pè wá sórí ètò, ẹ pè 443-410-2427. Nọ́mbà tẹ́ pè sí lónìí nù, ẹ bóyá jẹ́nu bàbá wa. Ẹ wọ́n ní kẹ́ wá sọ inú ẹbí tẹ́ ẹ ti wá o. Báwo ni ẹbí yín, ìlú wo lẹ ti wá, ìpínlẹ̀ wo ni, orílẹ̀-èdè wo ló wà? Àwọn kan ní Chinese ní ẹ gbọ́.
Ó ṣe. Wọ́n bí mi sí ìlú Èkó.
Ìlú Èkó.
Ní Láfíàjì, Òkè Súnà, nọ́mbà 38 Láfíàjì.
Èkó Àkété, ìlú ọgbọ́n. Láfíàjì.
Lagos State.
So ọmọ Èkó ni yín.
Ọmọ Èkó ní mi, ìyá mi ọmọ Ẹ̀pẹ́, bàbá bàbá mi láti ìlú Ìlọrin, Ajíkòbí compound.
Ìyá. Jesus Christ of Nazareth. Òun lẹ gbọ́ yẹn o, bàbá wa ní ọmọ Èkó làwọn, Èkó náà bí wọn sí, Èkó náà lẹ dàgbà sí, àbí?
Bẹ́ẹ̀ ni, 1945 September 6.
Ìlú Èkó òun, ṣe ìpínlẹ̀ wo ló wà náà?
Ah, Èkó Àkété, Lagos State, ọmọ Nàìjíríà ni.
Ìlú Èkó náà ni ẹ orílẹ̀-èdè wo wà Nàìjíríà ní Èkó wà?
Èkó, ibi tó wà ní ibi tí à ń pè lẹ́kọ̀ọ́, Lagos State.
Lórílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n ń pè ní Nàìjíríà, Naija City, ibi tí orísun erusun Nàìjíríà ti bẹ̀rẹ̀
Òun lẹ́yìn èèyàn ń gbọ́ yẹn o. Wọ́n ní Èkó, ìpínlẹ̀ Èkó yẹn, Èkó gan ló wà, ó tún wà nínú orílẹ̀-èdè wa Nàìjíríà. Bàbá wa, wọ́n ní abẹ́rẹ́ lọ́wọ́ yín pé ẹ dákun, wọ́n ní ẹ̀tọ́ mọ ọdún mélòó, bàbá?
Ah, September 6, 1945 no bí mi, immediately after Second World War.
After Second World War.
Bẹ́ẹ̀ ni.
Náà bí yín September.
Bẹ́ẹ̀ ni, 6, 1945.
So lọ́wọ́lọ́wọ́ báyẹn, tó bí ọmọ ọdún mélòó, bàbá wa?
Ọ̀rẹ́ ìwọ náà lè ṣírò ẹ̀, 74 ní mi.
Kálówó ni, kálówó ni, èmi mo wó kà ní òmò èjì kà ní.
Wọ́n ní ìbànújẹ́ lọ́jọ́ orí, ṣùgbọ́n àwa ò ní ìbànújẹ́.
Ẹ nínú Ọlọ́run tiẹ̀ ní jẹ́
74 ní mi, 74.
Sẹ́.
74.
Lẹ́ńtà kébékébé báyìí.
Ah, Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀. Gbogbo orí ọ̀fẹ́ ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹ̀yin èèyàn wa tẹ̀ wá nù lé, ẹ ríran wo bàbá tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, 74 years ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Náà ń ta kébékébé bí ọmọ 34 years yìí. Ah, ó dójú ẹ̀, 74 tàbá invite ó jẹ́ 37 àbí ó jẹ́ 47.
Dúpẹ́ lọ́dọ̀
Ẹ tẹ̀ tún ta kébékébé ju ọmọ 47 lọ. Nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi ń ṣàjíǹde wẹ̀ ẹ̀ fà wà náà.
Ah, kò sí nǹkan kan.
Ẹ tó fà wà náà.
Kò sí nǹkan kan ju pé kínú mọ́.
Kínú mọ́.
Kò dẹ̀ má gbé nǹkan kan sọ́kàn rẹ̀ rárá.
Má gbé nǹkan kan sọ́kàn. Pé kí ni mo fẹ́ da gómìnà lọ́la.
Ọlọ́run ló mọ ohun gbogbo, ló sì lè ṣe ohun gbogbo.
Ọlọ́run ló mọ Bíbélì gan níta lẹ́nìkan tó lè fọjọ́ kan kún ọjọ́ ayé rẹ̀. Wọ́n ní kẹwàá àwọn ẹyẹ ń ẹ má ti rí létán lóúnjẹ, ó ti tán. Kò ní tó fẹ́ ra mọ́tò nu wọn, kò ní tó fẹ́ wo tẹlifíṣàn. Ee, ó lẹ́gbọ́n yẹn, ẹ̀yin èèyàn wa. Bàbá, wọn ní ká ẹ sọ díẹ̀ lára àwọn iléèwé tẹ́ ẹ lọ, bóyá ẹyọ kan àbí méjì ẹ̀ tiẹ̀
Ó ṣe. Mo bẹ̀rẹ̀ ní St David's School Primary School, Láfíàjì lókè Súnà. Then mo wá lọ sí St Finbarr's College, Àkọ́kà.
Àkọ́kà.
Mi ò lọ yunifásitì o, yunifásitì mi rè o.
Yunifásitì yín lẹ gbé dání o. Yunifásitì yín tẹ̀sí ẹ̀ gbé dání náà, ẹ kọ́kọ́ bá a display ẹ̀ fáwọn èèyàn náà kẹ́ ẹ járe ẹ ká tó máa bá béèrè tó kù lọ.
Ó ṣe.
Wọ́n fẹ́ display yunifásitì wọn fún wa o. Ẹ já fún baba láàyè. Mo lónìí máa kọjá bí kíáfù. Ẹ cameraman wa, ẹ kò gbójú kámẹ́rà wálẹ̀. Ẹ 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 wọ́n já wáyà. Ẹ ah, ó lẹ́ ń gbọ́ yìí o. Ṣé èlì kàbíkàbí ẹ̀mí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò mí, ẹ̀mí ò ẹ̀mí sọ mí lẹ̀ ẹ́ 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 kẹ̀rẹ̀kẹ́ ẹ́ ẹ́.
Ìlàjà orogún, a orogún, Lajà orogún yẹ orogún orogún túlétúlé máa lórogún yá orogún orogún àfògùn sọ́bẹ̀ lórogún yá orogún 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 pọ̀mọ́ orogún á orogún orogún á máa fún lórógbó máa fún lórógbó pẹ̀lú bíjẹ́ o kò ní gbà orogún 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 orogún.
Èyí wà lẹ́ni ò sí nǹkan. Ẹ gbọ́ sólò yẹn. Njó lẹ ti gbọ́rú ẹ̀, orí àwo lẹ ti máa ń gbọ́. Wọ́n ṣe live nínú stúdíò wa ń bí yẹ́sìkẹ̀. Bàbá 74.
Tó bá máa gbéyàwó kó yá tètè fẹ́ yàwó. Tó bá máa fòyàn dúdú kó yá fẹ́ kan ṣoṣo.
Ah!
Tó bá máa fòyìnbó kó yá tètè fòyìnbó. Tó bá máa fẹ́yàn dúdú kó yá fẹ́ kan ṣoṣo.
Ah, ìbéèrè ń bọ̀ lórí orin náà kọ yẹn.
Àwọn kan bẹ nílẹ̀ yìí ṣe bí tara wọn náà mọ̀.
Èyà.
Ìyàwó Jónáyé Abdulrasaki.
Yes. Live direct.
Àwọn kan bẹ nílẹ̀ yìí ṣe bí tara wọn náà mọ̀. Ìyàwó Jónáyé Abdulrasaki.
Eh? Ah. Eh. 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 Ah. Eh. Ah.
Bàbá alágídí tó bá ṣagídí pẹ́rẹ́.
Yes, sir.
Bàbá alágídí tó bá ṣagídí pẹ́rẹ́. Ọlọ́pàá mú ẹ no mercy kò yá gbọ́ no mercy. Má gba abẹ yẹn mọ́ no mercy kò yá gbọ́. Tó bá kówó jẹ no mercy.
Bàbá wa, tá a bá ní aṣì yín lẹ̀. Ẹ wo, ẹ wo, tá a bá ní aṣì bàbá lẹ̀ àdínkù lórí ètò lónìí ọkọjá àbí kíáfù.
O tì mí mọ́lé tẹ́lẹ̀.
Ah, ẹ ti di Mr. Mr. ẹ di tẹlifíṣàn ẹ máa rí yín wò bí ìran. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ètò kan ń bọ̀ ní Baltimore, bàbá wa lè máa bá pàdé, ìjókòó àgbà ni. Ẹ ti máa ń gbọ́ wọn orin ẹ ráwọn tán kọ́ rí ẹ bàbá wa rèé lórí ìwòran yín, ẹ máa rí bàbá wa live. Mo mọ̀ mọ̀ pé ẹ̀yin èèyàn wá lónìí ni àwùjọ mi tún ń bọ̀ tí màá ní kẹ́ wá pàdé bàbá wa, ẹ bàbá wa Ṣínà Àyìndé Bákàrè, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ni, like father, like son.
ẹ wo kó tó di pé mo bá béèrè yòókù lọ, ara orin bàbá rèé. Wọ́n ní ẹ̀yin ọmọdé wò yìí, ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ wò ara rèé, ẹ tọ́jú ọmọ.
Tọ́jú ọmọ. Kẹ̀yìn mọ́.
Orin bàbá wa nìyẹn o. Bàbá wa, ọdún wo lẹ ṣe orin eléyìí jáde?
Ah, that in 11 years ago.
11 years ago, that is bóyá bíi 1989 bí 88 nù.
Ó ti 2000 and
98. 2009. Ah, mo sọ fún yín pé wọn mọjọ́ kà, owó nìkan mo mọ̀ ọ́ kà, ká lówó ni wọ́n kà dáadáa.
Wọ́n yìí o. Kẹ́gbọ́ mi.
Ẹ wo bàbá ṣì ń kọrin, wọn láwọn dàgbà, wọn láwọn darúgbó, bàbá kébé.
Ẹ má ṣaláì gbọ́ràn. Ẹ dákun.
Ẹ gbọ́ràn sóbì lẹ́nu, ẹ̀yin ọmọdé wọ̀nyí.
Ẹ má ṣaláì gbọ́ràn. Ẹ dákun. Nítorí pé.
Àyè wà fún yín láti pè wá wọlé o. Ẹ pè wá wọlé sórí ètò 443-410-2427. Ẹ bá kí bàbá wa.
Tó ṣàgídí wọ́n mú wọn. Ọmọ tí kò gbọ́ràn wọ́n kó wọn. Tó bá ṣaláì gbọ́ràn wọ́n mú ẹ.
Mò ń gbọ́wọ́ gìtá yín bẹ̀. Àwọn wo nọ́mbà yín play sáwo yìí, bàbá?
Èmi ni mo jọ gbogbo mo sọ Gbogbo nọ́mbà yẹn.
Lẹ́sìn gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ́kọrin.
Ìyàtọ̀ tó wà, èmi mo kọrin, mo play guitar, mo play bass, mo play rhythm, mo play chorus.
Lẹ́kọ̀ọ́ pàtì. Jésù Christ of
Òun lè yàtọ̀ tó wà nínú nọ́mbà yìí, Òun nìkan ni talking drum.
Talking drum yẹn nìkan ni ṣe pẹ́yìn lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Gbogbo àwọn ìlú àgbámọ́lẹ̀ yẹn omele.
Fúnra mi, gbogbo ẹ̀.
Ẹ̀yin èèyàn.
Èmi bá wọn, mo bá wọn lé ní.
Talent ló jókòó tì mí yìí o.
Àti ṣẹ̀kẹ̀rẹ̀ àdúgbò mo bá ń lé ní.
Àwo tẹ́ ń gbọ́ yìí, bàbá náà kọrin, bàbá náà chorus, àwọn náà lu ṣẹ̀kẹ̀rẹ̀, àwọn náà lu ta gìtá, àwọn náà ta bass, àwọn náà lu omele, àwọn náà lu agogo, àwọn náà lu maracas, náà lu everything.
Òyìnbó ti ṣayé dẹ̀rọ̀.
Talking drum nìkan, talking drum nìkan náà làwọn ò ṣe. Ọkọjá bẹ́ẹ̀. So ẹ lè báyàn lọ sí studio kẹ́ bá wọn ṣe iṣẹ́ nu.
Èmi kẹ̀, iṣẹ́ tí mò ń ṣe ni production, gbogbo oríṣiríṣi ń dá wà fún nìyẹn.
Ẹ̀yin tẹ́ fẹ́ ṣàwo, ìkéde pàtàkì tí bàbá ọ̀sánwó fún rèé o. Ìkéde tí bàbá ọ̀sánwó fún rèé. Ẹ pè mí sórí nọ́mbà eléyìí tẹ́ máa rí lórí ìwòran yín yìí o. Nọ́mbà eléyìí tẹ́ máa rí yìí ni kẹ́ ẹ pè mí sí. Bóyá ẹ nílò bàbá kán bá yín ṣe arrangement àwo yín, ẹ mọ̀ pé kò sí nǹkan tá a lè fi ṣọgbọ́n bí ọgbọ́n àgbà. Ẹ wá pàdé bàbá, ẹ pè nọ́mbà yìí. Tẹ́ bá pè nọ́mbà yìí, bàbá ó wá bá yín ṣe, wọ́n bá yín wọ studio, gbogbo ẹ̀ wọ́n bá yín tó. Ẹ gbọ́.
Àwọn EFCC ó gbé wọn.
So ẹ̀yin lẹ́ kọrin ní lẹ́kọ̀ọ́ afro yìí.
Nǹkan tí mo fi bẹ̀rẹ̀ music nìyẹn.
Afro àti
A bẹ̀rẹ̀ lórí pop music láyé àwọn those days.
So ẹ̀ ń kọ afro, ẹ̀ ń kọ jùjú, ẹ̀ ń kọ pop, ẹ̀ ń kọ gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ tá a fi bẹ̀rẹ̀ music, ẹni tí ò bá mọ music, tó bá fẹ́ play music, tí ò bá mọ gbogbo àwọn all this thing, ó ń ṣe rẹ̀ ni.
Ó ṣe rẹ̀ ni.
Gbogbo most àwọn boys wọn play nsìn, wọn ò lè play guitar, wọn ò lè play instrument, wọ́n kàn ń ṣe, wọ́n kàn mam ni, wọ́n á gbé microphone.
wọ́n kàn ń ṣeré, eré ọwọ́. Gbogbo àwọn orin tẹ̀dẹ̀ tí kọ yìí náà tún kọ evergreen.
Náà ni ọmọ tí kò gbọ́ràn wọ́n mú wọn. Ẹ̀yin ọmọ.
Ẹ̀yin tẹ́ ń pè wá, nọ́mbà tẹ́ ń pè sí yẹn kọ́ ló yẹ kẹ́ ẹ pè sí o: 443-410-2427. Èmi ò ní gbé nọ́mbà tẹ́ ń pè sí yẹn. Nọ́mbà tẹ́ máa pè sí rèé lórí ìwòran yín: 443-410-2427. Ẹ nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè sí. Ẹ ṣeun. Tẹ́ ẹ bá bá sọ̀rọ̀, ẹ pè 443-410-2427. Yìí tẹ́ ẹ pè yẹn, nọ́mbà producer lẹ pè, ṣùgbọ́n studio number lábẹ́kẹ́ ẹ pè, 443-410-2427. Ẹ ṣeun. Ẹ jágbó ni bàbá díẹ̀ sí. Aha, àwọn èèyàn pè wọlé o, àwọn èèyàn pè wọlé. Ẹ jẹ́ á gbé pé àwọn èèyàn. Ẹ káàsán o.
Ẹ lọ, ẹ káàsán o.
Ẹ káàsán o.
Bàbá Sọ́wọ́yá.
Ṣàlàáfíà lẹ́wà o.
Adúpẹ́ o, ẹ kú ètò.
Orí ètò Sọ́wọ́yá lẹ wọlé sí straight. Ẹ dákun, kí lorúkọ yín o?
Ẹ orúkọ tèmi ní Ìyáàfin Ọláìdé Agboola.
Ẹ mọ̀ káàbọ̀ o. Bó o ní? Ẹ bá kí bàbá wa o, ẹ bá kí bàbá wa.
Àlàáfíà ni. A ní ká kí yín kú àlejò.
Ẹ ṣeun o.
Bàbá tó wá sórí ètò lénìí ni o.
Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè.
Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè, ẹ kú iṣẹ́ o.
Ó ṣe, ìyá mi.
Bàbá wọn ń kọrin, àwọn náà tún kọrin. Can you imagine that?
Àti rí wọn, ilé ni wọ́n bá abínibí yàtọ̀ fàbínítì lóòótọ́ o.
Bẹ́ẹ̀ ni, ìyá mi, ó ṣe ṣe ṣe, ìyá mi.
Bóyá jẹ́nu.
Abínibí yàtọ̀ fàbínítì o.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Agbádùn orin yìí, àwọn orin nìyẹn o, yàtọ̀ fáwọn ọkọ̀ kúkọ tí wọ́n ń kọ láyé ìsìn.
Ẹ ṣeun, ìyá wa, ẹ ṣeun.
Àwọn orin là ń gbọ́ yìí o.
Àwọn authentic ni.
Àgbà yín adalẹ́ o, ẹ̀ ní dàgbà ya o.
Àmín. Àmín o.
Bàbá wọn ní ẹ ti pé 74, ẹ jẹ́ bá mi fi àjídèwé tẹ̀ lò kalẹ̀ fún bàbá tó wọ́n yá kẹ́ ẹ tó lọ o.
Mo ti béèrè bẹ́ẹ̀, ẹ ṣe wo jẹ́.
Àjídèwé táwọn náà fi máa ta kébékébé.
Ọmọ ta kébékébé.
Dàgbà wàá dàgbà tí ní bá ti mọ́.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ojú òní tì í.
Ẹ pẹ̀lẹ́ sá, àmín o.
Ṣe, ìyá mi.
Ó dàbọ̀.
Ẹ ṣeun, ìyá wa, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ń pè wọlé sórí nọ́mbà olóòtú, ìrọ̀lẹ́ pa ànígbé. Nọ́mbà tẹ́ máa pè wọlé sí ni 443-410-2427. Ẹni tó ń pè lọ́wọ́ òun, ìrọ̀lẹ́ ń pa, ẹ mọ nọ́mbà tó yẹ kẹ́ ẹ pè sí, 443-410-2427. Ẹ bàbá wa, títí tí àwọn èèyàn tó fi pè sórí ètò, nọ́mbà tẹ́ máa pè sí ló wà lórí ìwòran yìí. Ẹ wojú ìwòran yín, ẹ máa rí nọ́mbà yẹn ń bẹ̀, 443-410-2427. Ẹ pè wọlé kẹ́ ẹ bá bàbá wa sọ̀rọ̀. Ẹ kó tó di pé àtúmọ̀ máa bá àwọn ìpè àti orin bàbá wa. Bàbá wa, ẹ jẹ́ á tún béèrè ìbéèrè díẹ̀ lọ́wọ́ yín o. Àwọn èèyàn ti pè wọlé o. Ẹ jẹ́ á sáré gbé ìpè tán pè wọlé yìí. Ẹ mọ̀ káàsán o.
Ṣé dáadáa ni o?
Ẹ jọ̀ọ́, ẹ bá a sún kúrò níbi tí speaker wà o. Ẹ sún kúrò níbi rédíò yín, ẹ sún kúrò níbi tẹlifíṣàn yín, ẹ bá a sún kúrò. Ẹ dákun, kí lorúkọ yín o?
Ẹ kú ètò, olóòtú. Èmi náà ń pè ní D-Noble.
Ah, bàbá nìyẹn, bàbá Dinobu, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní?
Ah, inú wa dùn púpọ̀ fún àwọn bàbá wa tí ẹ gbé wá sórí ètò. Àwa ti ń gbórin wọn láti bí nǹkan bíi 40 ọdún sẹ́yìn.
Ẹ ṣeun. Èyà.
Ẹ bá wa kí bàbá wa o. Bàbá wa.
Bàbá wa.
Yẹ o ṣe o, Ìdòwú Ògbó.
Bàbá Ṣínà.
O ṣe, Ìdòwú Ògbó, ID Noble.
Inú wa dùn láti rí yín l'Amẹ́ríkà o.
O ṣe bàbá mi, ojú òní tiẹ̀.
Ẹ pẹ́ fún wa sá o.
Àmín o, àmín o.
Ẹ ṣe, adúpẹ́ sá, ẹ bá wa kí gbogbo àwọn èèyàn o.
O ṣe o, o ṣe o, gbogbo yín ni mo kí o.
Ẹ ṣe sà.
Ẹ̀yin ló á dàgbà, ìwọ náà dàgbà lágbára Ọlọ́run.
Ẹ ṣeun o, Dinobu bàbá nìyẹn, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ àdúpẹ́ tẹ́ appreciate bàbá wa. Ẹ wo daddy wa, wọ́n ní abẹ́rẹ́ lọ́wọ́ yín, wọ́n ní ìgbà mélòó lẹ ti wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà?
Ìgbà kejì mi rèé.
Ìgbà kejì rèé.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lè rántí ìgbà àkọ́kọ́, bàbá?
In 2008, èmi àgbẹ̀, mo gbé group kan wá tá à ń pè ní Fàájì Àgbà.
Fàájì Àgbà, àdẹ̀lá fẹ́ ṣe ìjókòó àgbà.
Èmi, olóògbé Rolling Dollar.
Rolling Dollar, bàbá Rolling Dollar.
Olóògbé SF Olóòkèrè.
Èyá.
Olóògbé Alaba Pedro.
Gbogbo ọlọ́dún olóògbé, Ọlọ́run dá yín sí, ó tọpẹ́, ó tọpẹ́.
Then, ẹni tí ò bá wa wá ń gbà yẹn ni Kòkòrò.
Kòkòrò. Ṣá máa ń jó ni ẹni yẹn máa ń jó àbí?
Bẹ́ẹ̀ni, òun nìkan one man band ni.
Jésù, Kòkòrò.
Ọlọ́run kò foríjì gbogbo wọn bẹ́ẹ̀ yẹn.
Àmín, àmín, àmín. So ìgbà tẹ́ wá yẹn lẹ ṣe àwo tá a gbọ́ lẹ́ẹ̀kan yẹn, àbí?
Ìgbà tí mo wá yẹn kí n tó wá ni mo ti ṣe àwo yẹn.
Lẹ ṣe àwo yẹn.
Bẹ́ẹ̀ ni. 2008 la ṣe yẹn.
And eight lẹ ṣe yẹn.
Brooklyn Art Festival la ṣe Ní New York nígbà yẹn, 2008.
Ní New York. Ń bọ̀, ẹ̀yin èèyàn wà ní gbogbo time tá à ń sọ yìí. Bàbá lẹ̀ ń rí yìí o, David Ọ̀kẹ́ AGS, mo rí yín, ẹ kú àbọ̀. Dolph bàbá, mo rẹ́yìn náà. Mercy Fadípẹ̀, ẹ kú àbọ̀ sórí ètò, gbogbo yín mo rí, ẹ ṣeun. Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè, àwọn lẹ̀ ń wò yìí o. Bàbá wa, wọ́n ní ó ti tó àwo mélòó tẹ́ ẹ ti ṣe o?
Ah, ẹ máa ń kọ́ pé àwo, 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 àwa ti bẹ̀rẹ̀ sí í ṣe record nígbà tí wọ́n ti ń ṣe àwo kéékèèké, single.
Tani ṣe àwọn àwo tó máa ń kẹ́yìn, àwọn àwo dúdú yẹn.
40 45 SP la máa ń pè, single plate, single plate.
45
Èmi bẹ̀rẹ̀ láti Zaria, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe recording 1968.
1968.
Under Parlophone.
Bàbá dẹ́rù bà mí o.
HMIV.
1968 tán bí àwa lẹ ti ń ṣàwo.
Bẹ́ẹ̀ ni.
Táwa làwa, can you imagine? Hey, bàbá ti ń ṣàwo kán tó bírú àwa yìí, bí bóyá rí nù o. Hey, wọ́n láwọn ti ń ṣàwo láti 1968.
Bẹ́ẹ̀ ni.
So ẹ lè ka iye àwo tẹ́ ti ṣe nù.
Ah, gbogbo ọ mélòó la fẹ́ sọ?
Àwọn olórin mélòó lẹ ti bá play? Torí mo mọ̀ pé ó dà pé wọ́n yín lé lórí gìtá. Àwọn bí àwọn wo lẹ ti jọ play?
Ibi tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣeré, òun ni Dr.
Bẹ́ẹ̀ ni sà.
Victor Olaiya, 1962.
Dr. Victor Ọláìyá.
The first The first Nigerian Trade Center tó máa kọ́kọ́ trade Exhibition tó máa kọ́kọ́ ṣe ní Bonny Camp, 1962.
1962. máa kọ́kọ́ ṣe. Exhibition tó máa ṣe ń gbà yẹn.
Mo wà ní school, mo ti ń play St. Finbarr's College. Lẹ́yìn yẹn, mo play pẹ̀lú Empire Rhythm Dandies. Lẹ́yìn yẹn, mo wá sí Sierra Leone pẹ̀lú Outer Space Dance Band.
Sierra Leone.
Bẹ́ẹ̀ ní 1964.
Gìtá náà lẹ́ ń ta ń bẹ̀.
Gìtá ni. Kí ni fẹ́ gìtá nu, kí ni fẹ́ ṣe ju gìtá lọ?
Ẹ̀dẹ̀ tó máa ń gbérin.
Torí orin táwa ń kọ, àwọn èèyàn ṣò like ẹ because kò sí nǹkan kan táwọn fẹ́ akọ́ gbogbo ẹ̀ ní. Lórí pop music ni o, lórí high life ni o, lórí gbogbo nǹkan táwa mọ̀ ní ẹ.
Gbogbo àwọn chord yẹn lẹ máa bò mọ́lẹ̀.
Then Ẹ̀dí Òkóńtà nìbàdàn, gbogbo record.
A máa ń gbọ́ Ẹ̀dí Òkóńtà. Ẹ̀dí Òkóńtà tó máa ń kọrin. So ẹjọ́ máa ń jáde náà ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Orlando Julius, àwọn tí àwọn atakọ́kọ́ bẹ̀rẹ̀ ní
Èkémọdé àbí Èkémọdé ni?
Èkémọdé, àwọn atakọ́kọ́ bẹ̀rẹ̀ ní Independence Hotel ní Òkè Bọ́là.
Orlando Julius, Èkémọdé, gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Then Ẹ̀dí Òkóńtà, Paradise Hotel ní Òkè Bọ́là.
Lókè Bọ́là.
Gbogbo àwọn tájọ wà ní ẹ.
Ó ga òun lẹ́yìn èèyàn ń gbọ́ yẹn o. Bàbá wa, láti 1962 náà ti ń bá àwọn èèyàn play, náà ti ń ṣàwo fúnra wọn.
Then mo wá lọ sí north ní 1968 pẹ̀lú Sunny Lionheart.
Sunny Ní 1968.
Ibẹ̀ Lionheart. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí form band tèmi tí wọ́n ń pè ní Bíọ́dún Bákàrẹ́ Afro Kobis Band.
Band titi yín. Bíọ́dún Bákàrè Afro Kobis Band.
Nígbà yẹn, Lẹ́yìn ikú bàbá mi ní 1972 tí mo wá sẹ́kọ̀ọ́ ni mo fi band tèmi lẹ̀ ní Zaria, tí mo wá fi parapọ̀ take band bàbá mi tí mo fi pè ní Ṣínà Àyìndé Bákàrẹ́ Miranda Band.
Ẹ wá take over band bàbá. Òun lẹ̀ ń gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa.
Káyọ̀dé Fáṣọlá band yẹn, èmi ni mo take band.
Káyọ̀dé Fáṣọlá. Ìkáwọ́ lásọ̀.
Ọlọ́run kò foríjì wọn. Bẹ́ẹ̀ ni, èmi ni mo wá take over band bàbá mi torí kóńgà ló ń lù lẹ́yìn dad mi gbà yẹn.
Èyí Káyọ̀dé Fáṣọlá kan náà.
Bẹ́ẹ̀ ni, àwọn tó bá mọ̀ tán yín wá sọ. Àwọn tí ò bá mọ̀, èmi ni mò ń sọ ń sìn.
Gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ yìí o. Òun lẹ̀ ń gbọ́ yìí o, ẹ̀yin tẹ́ ẹ̀ dá mọ̀.
Gbogbo àná la máa lọ́bi tí gbogbo wọn ti lọ. Kúrò oníyì ẹ̀tẹ́ ní mú
Ẹ̀tẹ́ ní mú wá. Bàbá wa, Àwọn náà lẹ̀ ń wò yẹn o. Ẹ wò, ẹ wò báyìí gbé gìtá dání. Mo lẹ́ lè pè wọ́n sórí ètò, ẹ pè wọ́n sórí ètò. Wọ́n wà ń bí wọ́n tẹ́ bá ní pé bàbá wa, tẹ́ bá ní kán kọrin fún yín, wọ́n á kọrin fún yín lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn tó yẹ pé wọ́n kọ́ orin ni tó tún jogún bá abínibí ability, wọ́n á kàn báyìí gbogbo ẹ̀ pọ̀, ó wá di ó di nǹkan tó kì í bẹ̀. Ẹ bàbá wa, kó tó nípa ń lọ, ẹ bá wa play gìtá kẹ́ ẹ kọrin. Àwọn èèyàn kan wà tá a ti ẹ̀fẹ́ kẹ́ ẹ kì, kẹ́ ẹ bá wa kì wọ́n ní kọ̀ọ̀kan báwọn. Ẹ wo bàbá wọn bá yẹ pé 74 o, wọn lo gíláàsì sí bí àwa yìí kọ́ lọ́wọ́ gbà wá ní gán bínú yọ gíláàsì lẹ̀ n bá lọ tẹ̀tẹ̀ kútẹ̀, ẹ jẹ́ lo gíláàsì mi. Ẹ bá gbé sókè.
Ìyá ìbejì, kẹtọ́jú àwọn èjì rẹ̀. Táyé lolú alárísìkí ọmọ. Ìyá ìbejì, kẹtọ́jú àwọn èjì rẹ̀. Táyé lolú alárísìkí ọmọ.
Wíníwíní lójú orogún, èjì wòrò lójú ìyá rẹ̀.
Wíníwíní lójú orogún,
èjì wòrò lójú ìyá rẹ̀.
Ó sọ ilé alákìsàdé ilé aláṣọ.
Àwọn fàlà bàbá èjì rẹ̀, inú mi á dùn o. Bàbá èjì rẹ̀, inú mi á dùn o. Bàbá Yusufu, bàbá èjì rẹ̀, inú mi á dùn o.
Ẹ̀rù ọba mi o.
Àyà òfò
mi o láti bèjì rẹ o. Èjì rẹ dára, mo lè pè
nílé, mo lẹ́jẹ̀ lọ́rùn o.
Hey! Kẹ̀rẹ̀ǹkẹ́ń,
Ayé lolú ìjó lówó.
Bàbá, ẹ má bínú, ẹnìkan tún pè wọlé, ẹ̀já sáré gbé pè ẹni yẹn, á tún kọrin yẹn lọ. Ibi a wà lórí ètò lónìí. Ẹ kú àbọ̀ sórí ètò, ẹ káàsán o. Orí ètò Ṣọ́wọ́nyá lẹ wọlé sí o. Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè náà wà lórí ètò. Ẹ bá wa kí bàbá o.
Bàbá, ẹ káàsán.
Ẹ káàsán o, bàbá mi, ojú òní tiẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, mo rí nígbà tẹ wá sí New York.
Ẹjọ́, ta ló sọ̀rọ̀? Ẹ kọ́kọ́ bá a sọ orúkọ yín.
Ok, bẹ́ẹ̀ ni, pẹ̀lú orí ìdọ́là, bẹ́ẹ̀ ni.
Ẹ bá a sọ orúkọ yín, ẹ dákun.
Màmá mi, orúkọ mi jẹ́ Olúrólé.
2008 ló wí yẹn o.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ẹyẹ.
Yeah, Brooklyn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mo rántí nígbà yẹn, ṣé kan ni.
O ṣe, bàbá mi.
Mo fẹ́ bèrè kankan.
Ok.
Ọjọ́ bàbá Akínọlá, ṣé wọ́n ní ìbá bàbá yín láyé ìgbà yẹn?
Akínọlá. Ó ṣe kí ni?
Àdí Inner Circle Orchestra.
Ẹ̀hẹ́n, Inner Circle, ẹ̀hẹ́n.
Ṣé báyìí bàbá yín nìyẹn?
Yóò tí o, bàbá mi ló mú iná, ló mú Akínọlá pẹ̀lú àbúrò ẹ̀ Òjó Daniel, gbogbo wọn ti kú sí i lọ́lọ́ ngbà Daniel Akínọlá wà ní age of 14 years, àbúrò ẹ̀ Òjó ó wà ní age of 12 years. Bàbá mi lọ sí Iléṣà, wọ́n lọ play ní 1938.
Jésù lolúwa.
Jòjògẹ́ Daniel ló fà wọ́n lé, gbogbo wọn ti di olóògbé sí, òun ló fà wọ́n lé bàbá mi lọ́wọ́. Wọ́n wá mú wọn wá sí Èkó. Bí wọ́n ṣe dẹni tó wà pẹ̀lú bàbá mi nìyẹn. Bàbá mi ló form Àyìndé Bákàrè and his Inner Circle Orchestra.
Bẹ́ẹ̀ ni, mo mọ báyìí yẹn gbà yẹn.
Ẹ̀hẹ́n, so ńgbà tí ọ̀rọ̀ recording ló di wàhálà láàrin wọn. So ńgbà tó di pé Akínọlá ó ń try láti override bàbá mi, then Lẹ́kan Salami, Ọlọ́run kò foríjì gbogbo wọn.
Lẹ́kan Sàlámì kan náà.
Bẹ́ẹ̀ ni, lórí torí Abioro ló ń try láti wà láàrin wọn pẹ̀lú Gbadéjọ Records. Ọlọ́run, gbogbo wọn ti lọ, wọn ti dèrò kó ọ̀run o. Torí èyí tí bá sọ fún ẹ ń sìn, èyí tó ṣojú èmi ni ẹ̀hún, èyí tẹ́lẹ̀ mi bá sọ fún ẹ ń sìn kò wà authentic o.
Ọmọ bàbá gan ló sọ̀rọ̀ yìí.
Ẹ ṣe kan ní sà.
Oh, God bless you.
Wọ́n ti wà pẹ̀lú ẹ̀yìn Kúnlé Jẹ́jọ́sọ́.
Kí ló wí?
Kúnlé Jẹ́jọ́sọ́ ní Jazz lẹ́kọ̀ọ́.
Ayé ẹjọ́ ọ̀hún mo ṣe gbogbo àwọn, òun ló gbé wa wá sí Brooklyn náà.
Mo mọ̀ kó sọ́sọ́ wà pẹ̀lú
Òun àti Andrew Dosunmu.
Ok.
So òun dẹ̀ ni mo ṣe àwọn record kan fún gbà yẹn ní 2001.
Àmọ́ ní lọ́kọ̀ọ̀dẹ́ lọ́wọ́.
Ok, ó màmá ẹ tọ́jú ọmọ yín, inú mímọ́.
Ṣó wà lára àwọn òwe tá a máa play
Mo ní CD yẹn lọ́wọ́.
Ó wà ń bẹ kí ló wí?
Mo rà á ní Brooklyn gbà tí wàá ṣeré gbà yẹn.
Orí ẹ pé bàbá mi.
Ẹ ṣé gan ni o.
God bless you. What is the name? Kí lorúkọ again?
Olúrólé.
Okay. Ojú òní tiẹ̀ o.
Ẹ ṣeun o, bàbá wa.
Ok, ẹ ṣé gan ni o.
Àgbà tí yín náà ó dálẹ̀ o. Ẹ ṣeun tẹ́ bá ayé bàbá wa sí o. Ẹ wò ó, a máa pè yín nígbà tá a bá fẹ́ ṣètò fún bàbá ní Baltimore ń bí. Ẹ àwọn èèyàn wá tún wọlé o. Ọládẹ̀ǹdé orí òkè, mo rí yín, ẹ kú àbọ̀. Mercy Fadípẹ̀, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Aládé Olúwaṣeun, mo rí yín o, ẹ kú àbọ̀. Àǹtí bí kọ̀ǹpẹ́ Bùkọ́lá, àbúrò mi kan báyìí, ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ kú àbọ̀ o. Bàbá wa Pásọ Adédìran Adéwálé, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ayọ̀dèjì Emmanuel, ẹ kú àbọ̀ sórí ètò. Káyọ̀dé Sọplẹ́sítì Adéjùmọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa rèé, wọ́n ń kọrin lọ lẹ́ẹ̀kan, mo wá pa mọ́ wọn lẹ́nu, ẹ má bínú, kó lè dáa náà ni, kó lè dùn náà ni. Ẹ tún wá wọn ẹ̀jọ́ ẹ̀ bàbá wa, bàbá wa, ẹ tún sílẹ̀, ẹ sílẹ̀.
Táyé lolú ọkọ̀ fọlá o, eléjì rẹ mi o. Bàbá Yéṣu fún mi, eléjì rẹ mi o. Bàbá Mọ́ní mi, eléjì rẹ mi o. Bàbá Múdà mi, eléjì rẹ mi o. Bàbá Àlíyà mi, eléjì rẹ mi o. Àyà òfò mi o. Ẹ̀rù bà mí o láti bẹ́jì rẹ o. Èjì rẹ dára, mo lẹ́pọ̀ nílé, mo lẹ́ wà lọ́rùn o. Táyé lolú ìjó.
Ó yá.
Ìjó èjì rẹ ìjó. Táyé lolú ìjó lówó ìjó èjì rẹ ìjó lówó. Ọkọ Fọlá ìjó, bàbá Yéṣùfù ìjó, àwòfàlà ìjì rẹ ìjó lówó. Ẹfun bèjì lówó, ẹfun bèjì lówó, ẹfun bèjì lówó, ẹfun bèjì lówó. Ẹ̀dá tó mọṣẹ́ èjì rẹ o, ẹfun bèjì lówó.
Ah, mo sọ fún yín, mo ní authentic lẹ́gbà lónìí, original. Ó yẹ kẹ́ ẹ mọ màmá wípé kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán o. Àfẹlẹ́ ìtẹ́jẹ́ ó ba tẹnu ẹ̀ jáde torí pé àgbàlẹ̀tù ọmọdé lawó. Mo sọ fún yín pé àwọn authentic là ń gbé wá sórí ètò wa. Bẹ́ẹ̀ bá ṣe ń rí wọn báyìí, lẹ́ ń gbọ́ wọn, lẹ́ ń wò wọ́n, ẹ lè mọ́ bá wọn sọ̀rọ̀. Kì í ṣe pé bóyá à ń fake táà ní kẹ́ ẹ pè sórí fóònù kan, tá a gbé ẹnìkan nítòsí, tá a ní kó máa act gẹ́gẹ́ bí bàbá wa. Bàbá wa gan lẹ̀ ń rí fún ara wọn yìí o. Bàbá wa lẹ lè bá sọ̀rọ̀ yìí, ẹ lè béèrè béèrè lọ́wọ́ wọn. Mo sọ fún yín, Dayọ̀ Agboola Rédíò TV náà ni o, torí pé àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà ẹsẹ̀. Ẹ wo, ẹ jẹ́ tún play lára orin bàbá wa, torí ẹ bá wojú aago wa, ẹ rí i pé ọjọ́ ti ń lọ, àìmọ́jọ́ sùn lókùn bí ẹ pé ká má kúrò lórí ètò ni. Ẹ jẹ́ play lára orin bàbá wa kó tó di pé a tún bẹ̀rẹ̀ sí ní round ẹ̀ up. Wọ́n dárúkọ kan lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ̀yin òbí, àbí kílẹ̀ pé orin Ẹ̀yin òbí, ẹ tọ́jú ọmọ yín.
Ẹ tọ́jú ọmọ yín. Bẹ́ẹ̀ ni.
Àpò ló wà, ó ti ń dọ̀jú o. Ẹ̀yin òbí, ẹ tọ́jú ọmọ yín.
Ó náà ni.
Yes kẹ́ Ẹ tọ́jú ọmọ yín. Yes, ẹ tọ́jú ọmọ yín rèé. Ẹ gbọ́, bàbá wa ló ṣe é. Ẹ lè mọ bá wa kọ́ sí bó bá ṣe ń lọ, kẹ́ ẹ mọ́ ta gìtá yẹn náà lọ. Bàbá, mo ṣí yín lẹ̀.
Ó má máa tọ́jú ọmọ yín. Ọmọ gbọ́ tóbi ẹ. Ó bàbá tọ́jú ọmọ yín. Ọmọ gbọ́ tóbi ẹ. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wá ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wá ọ̀la. Màmá má jẹ́ oṣù ẹ, bàbá má jẹ́ òrẹ́.
Alágbàtọ́ má jẹ́ ó sú ẹ, tíṣà má jẹ́ ó rẹ̀. Torí tó bá sú ẹ, wàhálà ni fún ẹ lẹ́yìn ìwà ọ̀la. Torí tó bá sú ẹ, wàhálà ni fún ẹ lẹ́yìn ìwà ọ̀la. Ọmọ mi o, yé o gbọ́ tèmi. Ọmọ mi o, yé o gbọ́ tèmi. Ọmọ mi o, dákun yé o gbọ́ tèmi. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn ìwà ọ̀la. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn ìwà ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn ìwà ọ̀la. Bàbá má jẹ́ ó sú ẹ, bàbá má jẹ́ ó rẹ̀. Alágbàtọ́ má jẹ́ ó sú ẹ, tíṣà má jẹ́ ó rẹ̀. Bàbá má jẹ́ ó sú ẹ, màmá má jẹ́ ó rẹ̀. Ọmọ má jẹ́ ó sú ẹ, ọmọ má jẹ́ ó rẹ̀. Nítorí tó bá sú ẹ, wàhálà ni fún ẹ lẹ́yìn wà ọ̀la. Ọmọ mi ò yé o gbọ́ tèmi. Ọmọ mi ò yé o dákun gbọ́ tèmi.
Tí n bá ní kí ọba ọmọ fà á lọ títí di next year, a sì máa wà lẹ́nu ẹ̀ ni. Ṣùgbọ́n àìmọ́jọ́sọ olókùn, mo ní láìpẹ́ láì jìnnà, à ń gbé ètò kan bọ̀, à ń gbé show kan bọ̀. Bàbá máa wà ní Baltimore, wọ́n á ṣe show ìjókòó àgbà. Gbogbo àwọn orin bàbá máa tẹ̀ fún wa, gbogbo àwọn orin bàbá máa kọ́ fún wa. Àwọn orin tẹ́yìn gan fẹ́ special request, a máa jù fún yín. Ọ̀pọ̀lọpọ̀ orin tẹ́ ti ń gbọ́ tẹ́ rò pé Káyọ̀dé Fáṣọlá ló kọ́, bàbá wa náà kọ́ àti dádì wọn yẹ́sìkẹ́ òun lẹ́gbọ́n yẹn. Bàbá wa, kó tó di pé a kúrò lórí ètò lónìí, ẹ dákun, ẹ bá wa fún àwọn ọmọ kéékèèké tó ń bọ̀, ẹ bá wa fún wọn ní advice, ẹ bá wa fún wọn ní ìmọ̀ràn.
Ẹ kò ìmọ̀ràn náà ṣókí ni.
Ṣókí.
Ihun tó bá mọ̀ ọ́ ṣe, tó bá jó orin ló mọ̀ ọ́ kọ, kọ instrument pẹ̀lú ẹ̀ o.
Kó kọ dáadáa, kó instrument pẹ̀lú ẹ̀.
Kì í ṣe pé kó kàn máa kọrin lásán lásán lásán. Tó bá jẹ́ pé o kọ́ gìtá, kọ́ dáadáa.
Kọ́ dáadáa.
Tó bá jẹ́ pé piano ló fẹ́ kọ́, kọ́ dáadáa. Tó bá jẹ́ fèrè ló fẹ́ kọ́, kọ́ dáadáa. Ìbá jẹ́ drums, ìbá jẹ́ conga, kì í ṣe pé kẹkàn gbé microphone kan máa yán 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 ó ti ó ti ó ti ó ti ó ti. Àwọn òfin yẹn bẹ̀rẹ̀ o. Abanlé adẹ kọ́ 57 lèmi ti kọ́ gìtá, mo dẹ̀ ṣe ń kọ́, ó ti mọ́ mi lára.
Ẹ̀ tún kọ lọ́wọ́.
Mo dẹ̀ ṣe mo ṣe ń kọ́.
Ẹ sọ pé ẹ ti mọ̀ tán.
Mi tí ẹ lè gùn ó di gbọ́ ìjọ kú ní ọjọ́ ìsinmi.
Jesus Christ is Lord.
Ilé ayé ṣe wà nìyẹn. So gbogbo tí wọn bá mọ̀ ṣe kó tẹra mọ́.
Tẹra mọ́.
Ọlọ́run ló ń gbé ní ga.
Ọlọ́run ló gbé ní.
Bẹ́ẹ̀ni kan ń gẹṣin, bẹ́ẹ̀ni kan rìn lẹ́lẹ̀, Ọlọ́run ọba ní pé nìyẹn ní. Dáàtà wa níre, Èdùmàrè dáàtà wa níre. Òun ló ṣàgbére jígí tó fi tìyẹ́ ẹ̀ bá ró. Ṣòun ló ṣàlùkò tó fi tìyẹ́ ẹ̀ bó sùn. Òun ló ṣòdídẹ rẹ̀ tó fi tìyẹ́ ẹ̀ bẹ́pọ̀. Ọmọ yìí dá tiẹ̀ níre, Èdùmàrè dá tiẹ̀ ní ẹ kọ́ṣẹ́ ọwọ́ o. Wọ́n ní tọmọdé bá kọ́ṣẹ́ ọwọ́, ó ti jogún ànábì kan nìyẹn.
Ànábì kan. Ànábì wo wá nù?
Gbogbo ànábì náà ń pè lọ́lọ́run, náà ń pè ní Jehovah, náà ń pè ní ó ti jọ Ọlọ́run ẹ̀hún náà ni.
Ó ti jogún Ọlọ́run tó bá ti kọ́ṣẹ́ ọwọ́. Wọ́n ní kẹ́ ẹ kọ́ṣẹ́ ọwọ́ òun lẹ́gbọ́n o. Ẹ wo, ẹ wo, ó dàbí ẹni pé a mọ̀ lọ bí ẹni pé a sì dúró lórí ètò ni. Pápá pápá ni àìtúngbé bàbá bọ̀ o. Bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀ ni màá jẹ́ kẹ́ ẹ mọ̀, torí a lè ní ìnáwó bàbá tán. Ṣé ẹ rí?
Fowó ṣe. Fowó ṣe. Fowó ṣe. A ní fowó ṣe o. Ìkòròdú oríwù. A ní fowó ṣe o ní Portland.
Hey!
Bọ́tí lọ hàn mí o.
Oh yes.
Bọ́tí lọ mi o.
Okay.
Ọmọ a ní fowó ṣe o ṣe o. Ìkòròdú oníwùyẹ o. Kúkú gbémi gbémi hàn lẹ́ẹ̀kan. A ní fowó ṣe yẹ o.
Kẹ́ ẹ wá tó lọ bàbá, ẹ wá bá a kọrin fún Dayọ̀ Agboola Rédíò TV náà. Á kí wa lóde. Ẹ pa níbo yéye tí ò sí àyín àtàwọn ará.
Agboola ò ṣe, Agboola o, Agboola o, ọmọ olóye.
Kérégégédì kérédì kẹ́ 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 kẹ́.
Agboola o, Agboola o ní tèmi o.
Yẹ́sọ.
Agboola o, TV tiwa ni.
Hey.
TV tiwa ni, TV ọmọ Agboola o tiwa ni.
Óyá.
TV Rédíò TV tiwa ni.
Tiwa ni. Óyá.
TV Agboola Baltimore o TV.
Tiwa ni.
Baltimore mi o TV.
Tiwa ni.
Ní Amẹ́ríkà lẹ́wà o.
Óyá.
TV tiwa.
Tiwa ni.
Agbo agbo agbo.
Yẹ́sìkẹ̀.
TV.
Tiwa ni.
Agbo e, agbo e, agbo e, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ olóyè.
Hey. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ee, ẹ wò ó, ọkọjá bẹ́ẹ̀ aláǹgbágbé kan anu ọkọjá bìkíáfù. Ẹ wò ó, bàbá wa náà lẹ ti ń gbọ́ látàárọ̀ yẹn, bàbá wa Pa Ṣínà Àyìndé Bákàrè.
Like father, like son.
Bàbá wọn ń kọrin, àwọn náà tún ń kọrin. Can you imagine? Bàbá tẹ̀ ń wò yìí, wọ́n ti pé 74 years, wọ́n sì rí kébékébé, wọ́n ń ta gìtá, wọ́n ń kọrin. Ẹ̀yin òde ìwò yìí, ẹ̀yin èrè ìwé ìwò yìí, wọ́n ní iṣẹ́ tẹ̀ bá ń kọ́ ẹ̀kọ́ dáadáa, gìtá ló fẹ́ mọ̀ ni mọ́ dáadáa, piano ló fẹ́ mọ̀ ni mọ́ dáadáa. Àwọn èèyàn wá tún wọlé o. Abíọ́nà làwọn àbùsáyọ̀, mo rí yín, ẹ̀kú àbọ̀. Àìgbé iye òkósùn, ẹ̀kú àbọ̀. Ìyá àjàrà òtítọ́, mo rẹ́yìn náà. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́jọ́ ẹ̀ wa, ẹ ṣeun, àdúpẹ́. Lọ́sẹ̀ tó ń bọ̀, àtúngbé bàbá bọ̀, kódà ẹ máa máa rí bàbá wa lórí ètò Ẹ̀bùn Mi, My Gift, tí bàbá dákọrin, tí wọ́n á ta gìtá. Màá sọ fún yín tá bá ti gbé wọn bọ̀, ẹ̀yin náà ṣàmọ̀, ẹ mọ̀ pé àwọn ò ní bá yín èèrà tí ò bá ti lẹ́yìn nínú. Ǹjẹ́ títí gbàtà tó máa pàdé, bàbá wa rèé o, bàbá wa rèé o. Tá bá fẹ́ pé bàbá wa sóde, ẹ̀yin ẹ pè nọ́mbà tẹ́yìn ń wò lórí ìwòran yín yìí, eléyìí ni ẹ pè. Tá bá fẹ́ pé bàbá sóde, ẹ pè nọ́mbà yìí, èmi ò get across sí bàbá. Ẹ fẹ́ kán wá bí ẹ̀yin sí ni, kò dìgbà tẹ́ ẹ bá yẹ patí tó lọ rẹ́rẹ́rẹ́, bóyá ẹ tẹ̀ fẹ́ ṣe ìjókòó àgbà, ẹ fẹ́ máa da nǹkan sáyà, ẹ fẹ́ bàbá ó máa fi àwọn yẹn, àwọn gìtá yẹn, àwọn kinní sí, ẹ̀yin ẹ pè wá. Àwa gan wà ń bẹ̀, àwa gan wà ń bẹ̀. Ẹ wọ́n, ǹjẹ́ títí gbàtà tó máa pàdé, ojú tẹ́ fi ń wò wá yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá. Títí dìgbà tá a tún máa mú ètò míì wá lọ́la, ṣọwọ́ ń yá. Ẹ wò ó, Olúwadáre Àjàyí, mọ̀lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, orin eléyìí bàbá náà kọ́, wọ́n ní mo dúró gédégbé, mo dúró gédégbé, òun láì kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Bá a bá ṣe pílè rẹ̀, bàbá wa ó mọ̀ bá a kọrin sí ńgbẹ̀ náà láì mọ̀ ṣe báyìí báyìí sí yín, báyìí báyìí. Ẹ ó dà, ó yá, wọlé, mo dúró gédégbé látọ̀dọ̀ bàbá wa. Let's go. Ah! Eh! Afro eléyìí, afro jùjú. Àfọlábí Abudu, ẹ ṣé, kò lẹ́yìn náà.
Mi ò ní bala kọrí jù ábèlè dé eléwúrà. Mo dúró gedegbe, mo yẹ mo yá kọ̀ọ̀kan. Ṣàkàlàrà dá Olúwa ò pa mí lẹ́kún. Ọpẹ́ mi f'Olúwa.
Eh!
Mi ò jẹ́ gbèsè, ebi ò pa mí, Mi bá dẹgbẹ́ mu. Mo wà láàyè, ìrètí wá fún mi nígbà tí mo wà láyé. Ẹ sọ fáláròpin kó má jẹ̀bi Olúwa. Ẹ kìlọ̀ fáláròpin kó má jẹ̀bi Olúwa. Ẹ bá sọ fáláròpin kó má jẹ̀bi Olúwa.
Ẹ sọ fáláròpin kó má jẹ̀bi Olúwa, yẹ́sìkẹ̀.
Látòrí pé olówó lọ́wọ́ kò rọ́mọ làkejì ẹ pín.
Ṣé ń gbọ́?
Bó bá lówó lọ́wọ́, àsìkò ó ti ẹni.
Tó o bá lówó lọ́wọ́.
Báwo ò tí ì ní ó, àwa ò rora wa pín.
Yẹ́sìkẹ̀.
Kádàrá ò dọ́gba, àsìkò ní gbogbo nǹkan. Àsìkò mi á dé tí gbogbo wa kò ní pẹ́. Olúwa kò gbàgbé ẹnìkan. Ẹ̀dá ló sọ lé ayé wa wá lọ. Ọlọ́run ò jọ wá. Gbogbo pẹ́ títí akálòlò á pé bàbá. Bẹ́ẹ̀ dákẹ́ ní tirẹ̀. Olúwa á sì jẹ́ ní